Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akóbójú ọjọ́ ṣe rí lórí ọ̀rọ̀ tó ń lọ. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Ọpẹ́ ni fún Elédùmarè wípé àwa kan dìde. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ àṣẹ̀dá. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Okun àtagbára tá a máa fi ja àjàyè yìí, Elédùmarè á fún èmi àti yín. Ọmọ ọkọ àti ọmọ àlè nínú ètò yìí, òun la máa ti mọ̀. Òun lẹ máa tún fi mọ kí ni iṣẹ́ tí à ń ṣe. Bóyá iṣẹ́ tó máa tẹ́ máa fi kí wa pẹ̀lẹ́ ni nísìnyí tàbí lọ́jọ́ iwájú. Eléyìí tí mo fẹ́ gbé wáyé, òun la máa fi mọ̀. Kẹ́ gbọ́rọ̀ lẹ́nu ọmọ ọkọ àti ẹni tó jẹ́ aláṣìṣe. Kẹ́ tún wá gbọ́rọ̀ nínú àpẹẹrẹ àwọn iṣẹ́ wa yìí tó ń yọ ní ibi tí arákùnrin kan ti mọ ìtumọ̀. Ó mọ ìtumọ̀. Ojoojúmọ́ ni àwọn èèyàn lọ ń kúrò nínú ìgbèkùn. Tó bá máa gbọ́ lẹ́nu eléyìí, á ní nǹkan tí ìyá mi ń ṣe ni. Tó bá máa gbọ́ lẹ́nu tọ̀hún, á ní nǹkan tí ìyá mi ń ṣe ni. Ẹ jẹ́ kí a sáré lọ gbọ́ àwọn videos yìí, kẹ́ wo ọmọ ọkọ, kẹ́ wo ọmọ àlè, kẹ́ wá wo àwọn tí àwọn ìrìn àjò tá à ń ṣe yìí, èmi àti yín, tí ọkàn wọn tó ti bẹ̀rẹ̀ sí ní ṣí. Ìkan tọ́kàn wọn ò bá ṣí, àwọn eléyìí tún máa bẹ̀rẹ̀ sí ní máa pèrò sínú pípààyàn pípààyàn ni. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, kí tèmi kó má bàa pọ̀ jù nínú nǹkan tá à ń sọ yìí, ẹ jẹ́ kí n sáré lọ kó wọn wá gẹ́gẹ́ bá ṣe jọ máa ń ṣe. Ẹ má gbàgbé láti fi comment tiyín náà sílẹ̀. Ojú wo lẹ fi wò? Báwo lẹ ṣe rí sí? Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ ìran wa yìí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ilẹ̀ káàárọ̀ oòjíire kò ní dohun ìgbàgbé lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Bó ṣe máa rí nìyẹn. Ẹ máa bá mi ká lọ. Let's go.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ọlọ́run á bá mi pín nǹkan oníkálukú. Ìbànújẹ́ ò ní jẹ́ tí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. Gbogbo orú ẹ̀dá tó lè wù kó jẹ́. Ṣé rí ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn tó ń lọ lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, a ti fẹ́ bá a débi ẹ̀tẹ́, especially àwa mùsùlùmí. A ti fẹ́ bá a débi àbùkù. A kú mọ́ mojú dì bí ẹran ṣáwá, òun ló pọ̀ jù nínú àwa mùsùlùmí. I'm telling you the reality. A fẹ́ bá a débi ẹ̀tẹ́, débi pé wọ́n á yọ ẹgba gbogbo bí kí tó bá ti pàdé wa, wọ́n mọ̀nà wá. I'm telling you, láwa tá a bá jẹ́ aláṣejù, ṣé time tá a wà yí gangan ló yẹ ká dúró lórí wípé a tún máa ṣe ẹlẹ́yàmẹ̀yà? Ǹjẹ́ ẹ máa fi tì nǹkan fi tì sára àwa mùsùlùmí? Ṣé time tó yẹ ká máa ṣe ẹlẹ́yàmẹ̀yà ni? Ẹ wo ojú mi, mo ti sun ìyálàyà ẹkún. Àwọn ọmọ kéékèèké táwọn ajínigbé tí wọ́n jí kó, wọ́n wá lu àwọn ọmọ yẹn bí ẹni máa kú, ẹgbà wá lé sí wọn lẹ́yìn. Láwọn ọmọ tí wọ́n pé àwọn ọmọ kéékèèké, ọmọ kéékèèké tàn tí ìdá kan mọ̀, wọ́n lù wọ́n ní ìlùkulù. Ìyá tó gbọ́mọ dání ń bẹ pẹ̀lú wọn, principal school ó wà pẹ̀lú wọn, àìmọye àwọn ẹlòmíì tí wọ́n wà ń bẹ̀. Kódà bí mo ṣe gbọ́, wọ́n ní kan wà tán náà máa pa, bóyá wọ́n ti pa lánàá àbẹ́ni nísìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ìyẹn ò kàn wá? In fact, this time around, tá a bá rí ẹni Kristẹni, ẹni babaláwo, ẹni mùsùlùmí tó bá polongo ẹ̀sìn kankan, olórí ibú ayé àtàlìkìyàmọ̀ ni. Bó jẹ́ mùsùlùmí ara mi ló polongo ẹ̀sìn kan lọ́wọ́ yìí, ó yẹ ká fọwọ́ bojú ni nàá, ó yẹ ká fọwọ́ bojú ni. Mo wá rà àfáà kan, tá àfáà kan jáde, wọ́n wá ní ẹ o pẹ́pẹ́sẹ́, àwọn ò support Sunday Igboho, àwọn ìjọ kíjọba má fún Sunday Igboho ní license nítorí pé ó sọ pé òun fẹ́ dá ìjọ kan lẹ̀. Mo tiẹ̀ kọ́kọ́ ń wò pé kí ni reason tí bàbá ìfẹ́ mú wa. After all gan, kí tiẹ̀ ní reason tá a fẹ́ tẹ́tí gbọ́? Èèyàn fi ẹ̀mí ara rẹ̀ lẹ̀ àtàwọn tó kó sẹ́yìn báwọn fẹ́ lọ kojú bandit. Kódà kí Sunday Igboho má dé bandit, kó má dé bẹ́ẹ̀, kó kàn wánú gbó kan lẹ́yìn ìkúnlé rẹ̀, kó máa wá halẹ̀, kó kàn máa halẹ̀, kó máa lọ, kó máa bọ̀, ṣe bó sì volunteer ara rẹ̀ náà. Iṣẹ́ tí Sunday Igboho lòun fẹ́ ṣe yìí, ń gbà ṣe ẹlòmíì ṣe ni. Gbogbo àwọn tẹ́ ẹ fi jẹ olórí ológun jagunjagun nílẹ̀ Yorùbá, àwọn dà? Ebi mọ́tò wọ̀gìnì ni wọ́n ń gùn kiri. Èwo ló ready àti wọnú gbónú wọn?
Èwo ló fẹ́ kú nínú wọn? Àáfàá yìí wá ní àwọn support Sunday Igboho nítorí pé ó fẹ́ dá wọn padà lọ sínú ẹbọ. Ẹ sà, ẹ sà, máa sọ nǹkan tí ò dá sí yẹn, ẹ máa gbé pè, ẹ máa gbé pè. Ẹ wá ní ẹ support ẹ nítorí pé ó fẹ́ dá yín padà sínú ẹbọ. Àwọn ọlọ́pàá tẹ́ ẹ lọ ń report case fún kán bá yín lock ẹ̀, ṣé mùsùlùmí ẹgbẹ́ yín ni wọ́n? Kìrìsìtẹ́nì, mùsùlùmí, babaláwo ò sí nínú wọn. Báwọn ò bá ṣe, bàbá wọn ò ṣe. Ṣásìkò ẹlẹ́yàmẹ̀yà ni? Ẹ wá nítorí pé àwọn OPC, nígbà tí wọ́n dá wọn lẹ̀, wọ́n ṣe sóore. Àmọ̀tẹ́kùn, wọ́n ṣe sóore. Ìbọn bá ṣe sóore, ṣé ìsìn ló yẹ ká máa wò bóyá Sunday Igboho ó ṣe sóore àbí ò ní ṣe sóore? Àníkàn tiẹ̀ ràn wá lọ́wọ́ ná. Ẹ̀yin ìjọba wa, ṣe rí ẹ̀yin gan, èmi ò ní ṣépè fún yín o, àmọ́ máa fà yín lé Ọlọ́run ọba lọ́wọ́. Ẹ̀yin ẹ tiẹ̀ jájọ gbìyànjú. Irú bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run ọjọ́ dáa fún yín. Àwọn àkọ́bí yín lọ́kùnrin àti lóbìnrin, ẹ tì wọ́n bọ́ ọ̀tà kan ṣáájú. Gbogbo ẹ̀yin mínísítà, àwọn àkọ́bí yín lọ́kùnrin àti lóbìnrin, àwọn tí ń bẹ lu òyìnbó, ẹ kó wọn wá. Gbogbo ẹ̀yin àfáà wa nísìnyí tẹ́lẹ̀ fẹ́ Sunday Igboho, èyí tí ń bẹ ní Ìwó, tó ló ń wà ní Ìwó, tó ló ń pera àwọn ní mufti Ìwó, tó ní ká máa mú àwọn ọmọ kan máa kọ́ wọn bọ́n ṣe máa yìnbọn. Ṣèbọn ní bàbá yẹn náà ní àwọn security, ẹni kankan àwọn security dákan lọ fèsì bandit náà. Àtàwọn gbogbo àwọn bíi irú àwọn olórí churches, Redeem, gbogbo wọn ni ẹni káwọn náà kó àwọn ò lè jà. Wọ́n ti jẹun, wọ́n ti jẹun, wọ́n ti yó. AC helicopter tí wọ́n rà tó fowó òjò rà kò jẹ́ wọ́n gbádùn. Ẹni kankan àwọn àkọ́bí wọn, àwọn ọmọ wọn bọ́ síta. Gbogbo ẹ̀yin àfáà pátápátá látòkèdélẹ̀ tẹ́lẹ̀ fẹ́ kí Sunday Igboho ẹlẹ́bọ, tẹ́lẹ̀ fẹ́ kó ṣáájú wa lọ, ẹ I mean, tẹ́lẹ̀ fẹ́ kó má bàa darí wa sẹ́bọ, ẹ ká àwọn ọmọ yín bọ̀ ta. Bó o ní ò bá ṣe dáa, gbogbo ẹ̀yin tẹ́ tún fẹ́ máa ṣe ẹlẹ́yàmẹ̀yà yìí, tẹ́ ẹ̀ pity àwọn ọmọ ọlọ́mọ tán wà nínú igbó tí wọ́n ń fún ní tọ̀mu, tí wọ́n ń fìyà jẹ, bó o ní ò bá ṣe dáa kó jẹ́ yín ganan jí gbé? Bó o ní ò bá ṣe dáa kó jẹ́ pọ́mọ yín ń bẹ nínú àwọn tí wọ́n jí gbé? Bó o ní ò bá ṣe dáa kó jẹ́ pé ìyàwó yín ń bẹ nínú àwọn tí wọ́n jí gbé? Ẹ̀yin ẹni òfò, ẹni àdánù yìí, ẹ̀sìn, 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 ẹ̀sìn látijọ́ yìí, eríire tó kó bá wa dà. Ẹ wá tún sọ pé Sunday Igboho fẹ́ dá yín padà lọ sẹ́nu ẹbọ. Ta ni wọ́n bá gbé igbá ẹbọ lé lórí kẹ́ ẹ wá máa ń rú kán wá ní ẹ wo lè má mú tó ru ẹbọ abẹ́ yá wèrè. Olóòfẹ́ jẹ́ńjẹ ọ̀tá ọ̀rẹ́ rẹ ló kọ̀ tí ọ̀dà náà yìí. Ẹ ṣe pity ẹ̀mí ẹlẹ́mìí, ẹ ṣe pity àwọn ẹni ẹlẹ́ni nítorí tọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé ẹlẹ́yàmẹ̀yà ló kàn lọ́wọ́ wa báyìí? Well, kò ṣe nǹkan kan. Báwo lẹ ṣe ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà tó ń jí àwọn ọmọ Nàìjíríà kó, táwọn ìjọba wá sì wà lórí pé wọ́n ń sáré election? Wọ́n gbàgbé pé àwọn táwọn bá padà wọlé, àwọn táwọn fẹ́ ṣe election lé lórí, tó fẹ́ ṣèjọba lé lórí, wọ́n ti ń palẹ̀ mọ́ wọn díẹ̀díẹ̀. Ọlọ́run ó ṣèdájọ́ anybody. Ẹlẹ́yàmẹ̀yà kò yẹ wá o, ẹlẹ́yàmẹ̀yà kò yẹ wá lọ́wọ́ báyìí. Kí ló dé gan? Ẹ wo ọmọ àkànbí tù náà ni. I love you all jèrè. Gbogbo yẹn ti sunkún sunkún sunkún, ti ṣúyàn. Wọ́n dẹ̀ sì ń kó yàn sí àwọn people yìí ò sinmi. Wọ́n á tún wá gba owó, wọ́n á tún wá nà báyìí pé ẹ wo owó, ẹ wo ayé yín o. Abeg.
Hello, my beautiful people. How we doing? So boy that praised. Recently, I've seen all these videos that are flying around about Sunday Igboho, Iru Ekun outfit. People saying that the government should please make sure that is stop Sunday Igboho from organizing that outfit. He cannot be licensed. He cannot be do this. He cannot be this. He cannot be that. Majority of them, some of them make sense when I listen to them. Some did not. Some made sense. And I can relate with your points. I know Sunday Igboho might not be stable. His loyalty might be to the one that favors him at the time. But now let us look at the bigger picture. My people, what has come to dwell in Nigeria is bigger than Nigeria. The terror that is in Nigeria right now is bigger than the entity called Nigeria. Let me tell you, what you have seen, the attacks that you have seen, these things that this terror that you have seen, the horror that you have seen in this country is nothing compared to the horror that is about to come.
A lot of these terrorist organizations, they have seen Nigeria as a fertile ground to germinate. A lot of their officials worldwide, they are all in Nigeria, hiding in the north, courtesy of the northern elite and their northern sponsors. Just recently, America ṣẹ̀ṣẹ̀ wá, America came and unalive one of them. The most notorious leader in the world was found in Nigeria. A lot of them like that are in Nigeria. And believe me, when these people plan attack, ẹ̀mí military wa ò gbé. Ẹ̀mí ọlọ́pàá báwo? Even the police cannot handle it. These are world-class people. So please, what is here, what has come to the reality on ground is bigger than people sitting on the internet now and saying and discouraging somebody who is trying to do something, thinking of tomorrow when today is not certain. You are thinking of we use it for election when today that you are in, it's not even certain that you will end today. What is wrong with people? We need all hands on deck now. And I pray that what is happening in Nigeria now does not touch you. If it touches you or if it touches any of your family, you will go and wake Oyenusi of Yoruba land to come and defend Yoruba. Look at the children that has been abducted for the past how many weeks? The military has not been able to bring them back. The police has not been able to bring them back. So if some people, the locals, decided to, okay, let us help this situation, ṣé ó yẹ ká rí anybody torí ẹ̀ bá pé tó lè sọ pé no, it should not be done? Ẹni ò bá gbé sókè, if you have not lifted it, you will not know that it's heavy. Yes, because it has not touched you, you don't know the enormity of this problem. You don't know how big it is. Think of what is going through the head of the parents of these children. Husband is there. Right in our very eyes, they are unalive Mr. Oyedokun like an animal, like a chicken. These are beasts. These are not animals. These are not human beings. You are talking about Igboho should not be licensed. The Tompolo of Delta, he has no license for all the ammunition, RPG submachines that he has today. Yet government gave him contract to protect the something, to protect our pipelines. The Asari Dokubo of Delta has no license for every ammunition, RPG and submachines that he carries. But today, the fear of Tompolo and Asari Dokubo, their Sabara boys, because of their weaponry, is the beginning of wisdom for the Fulanis. The last time they went there, they were diced like chicken and sent back and sent as a signal, warning signal to others. Have you ever heard of any attack over there? They won't go because of the fear of these people. Now, these are the ones that we have. We have the OPC, we have the Amotekun, we have this Sunday Igboho. If other people want to join, let us try and encourage them so that they will have something to fear here. But àwa, we like, a fẹ́ràn láti mú ogbe orí wa ká fún kọ̀lọ̀kọ̀lọ̀ pé kó máa jẹ́. We like to open our own yansh by ourselves to people so that they will know that we are nothing. That is what Yorubas are good about. Selling out your own. How many of these educated people that you are talking about can leave their job and go into the bush? How many? How many of them can even operate a pump action? And yet you are talking about he's not educated. What qualification does he have? Now qualification they do take do this one. Okay, you Sunday Igboho cannot do it. You come and do it now. Come and collect gun and go into the bush. All of you are sitting pretty in the comfort of your homes. Majority of these people are they are all in diaspora, living in a secured environment, and you just wake up, you are no longer in touch with the reality in Nigeria, and you just come and start talking. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. For now, we need even Oyenusi to wake up and help us in Yoruba land so that this menace could stop. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, let us forget about all these things for now and let us be focused. Today is not certain. Let us not worry about tomorrow. So when tomorrow now comes, we will deal with it. Táwọn eléyìí bá lọ, tó bá wá ní ìdí pé okay, we want to deal with the situation, we will deal with it. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, enough is enough. Stop all this internet stupid shit.
Lórí ọ̀rọ̀ security, à ń gbọ́ arákùnrin gbogbo àwọn ìdákùnrin Sunday Igboho pé kí ìjọba yọ̀ǹda fún òun náà fẹ́ dá nǹkan kan lẹ̀ fún àmójútó ààbò. Ibo owó ẹ wà nílùú kan? Irú tó ń sọ yìí, ibo lọ́pọ̀ orílẹ̀-èdè olú ẹ̀ wà? Kẹ́nìkan sọ yí pé òun fẹ́ kí ìjọba yọ̀ǹda fún un kó ń kó àwọn kan jọ, kó tí wọ́n á dà hooligans ni wọ́n.
A rí ẹgbẹ́ rẹ́pọ̀tà OPC, kí ló OPC bí? Tí OPC bí rere fún wa ní. Tẹ́nìkan bá ṣe OPC ọ̀daràn, wọ́n gbà yẹ OPC ọkẹ́ran, láńlọ́dù ilé OPC kó lé ọkẹ́ran, ẹ̀rí lọ́dálẹ̀. Torí díẹ̀ àwa yóò fara mọ́rú ẹ̀. Mùsùlùmí gidi tàbọ́mílẹ̀ gidi torí ẹ̀ pé tí ń fẹ́ àbò olùgbògbò faramọ́ rẹ̀ táàbù fún táàbù òun sẹ́tún fẹ́ dá padà sí inú ẹbọ ni. Ẹwọ́n tó tí àwọn state ń béèrè state police, ẹwọ́n bó ṣe gbàjọba tó ó gbà wọn lásìkò pé ṣé ká release ẹ̀ àbí ká release ẹ̀. State tó náà ń sọ yẹn, kẹ́ni kan wá náà fẹ́ gbà yọ̀ǹda ààbò. Àmọ̀tẹ́kùn gan-an tá a bá yí lọ mú ló já sí bí ìjọba ṣe fọwọ́ máa pẹ̀tẹ́kọ̀ kí ló fi rí sínú dáńsọ̀ yìí. Torí díẹ̀ o, àwa ń sọ fún yín, àwa mùsùlùmí, especially the Muslim Congress, CIO, àwọ̀ faramọ́ rárá.
Àdánwò kan lọ níta nísìn lọ́wọ́lọ́wọ́ báyìí, pàtàkì jùlọ ẹni tó bá wà ní online tí ó bá múra dáadáa, wọ́n lè sọ́dọ̀ lórí ibú o. Al-Qur'ani táwọn ọmọ yìí ṣe wàlímọ̀, arákùnrin kan wà ní online lọ́wọ́lọ́wọ́, wọ́n pè ní MS Baba. Arákùnrin náà, mo respect yẹ o, mi ì bú o. Kí ni mo respect lára ẹ̀? Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n mọ ọ̀rọ̀ gbé kalẹ̀. Bọ́lá bá fẹ́ séèyàn lólóríire tẹ́lẹ̀, tó bá bọ́ sọ́wọ́ arákùnrin yẹn, yọ̀dẹ̀ lórí ibú. Ọwọ́ tú Al-Qur'an pé gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń tú Al-Qur'an, irọ́ lẹ̀ ń pa o. Ọlọ́run sọ fún anábọ̀ Muhammad, ẹ dákun, mo fẹ́ ká ẹ gbọ́ àyà yìí dáadáa. Àwọn ọmọ yìí ti kéwọ́ yìí o, wọ́n ti kéwo. Bí wọ́n ti wá kéwò yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mú fóònù dání tí wọ́n bá ṣàgbákò ọkùnrin yẹn. Wàláì súnmọ́ ìlà ilẹ̀ sí ìlà ìlà èyí ó dẹ̀ máa blame ara ẹ̀ pé kí mo pa màálù lórí wàlímọ̀ sí, nítorí pé presentation ọkùnrin yẹn, ó gbọ́ Yorùbá, ó mọ̀rọ̀ sọ pọ̀.
Alif Lam.
Ọlọ́run sọ fún anábọ̀ Muhammad, ẹgbẹ́ àyà yìí o náà.
Kitabu anzalnahu ilayka.
Ọlọ́run ní Al-Qur'ani tíra kan ní tá a sọ̀kalẹ̀ fún anábọ̀ Muhammad.
Litukhrija an-nasa mina az-zulumati.
Kí ló mú àwọn èèyàn jáde nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀.
Ila an-nur.
Ẹ dákun tó dé ẹ gbọ́ túmọ̀ ẹ̀. Arákùnrin ms bàbá yìí, ọmọ mọ ìtumọ̀ Al-Qur'ani ẹni sẹ̀sẹ̀ ni o, mọ nǹkan tú kíkọ̀. Ẹ wáyà tí mo tú yẹn, Ọlọ́run ní Kùránì tíra kan ni afún ànábì láti mú àwọn èèyàn jáde kúrò nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀.
Ọ̀rọ̀ pọ̀ tí àáfàá yìí sọ, àmọ́ inú mi dùn pé àáfàá sọ pé gbogbo nǹkan tá à ń sọ, tá à ń tú, pé òdodo ni, kò sí rọ́ńbẹ̀. Àmọ́ kí n tó sọ ohunkóhun, ááyà tí àáfàá yìí tú gangan, ẹ jẹ́ ká lọ tú ká lè mọ àwọn tó ń bá wí gan-an. Ó wà ní Quran chapter 14 verse 1. Ó ní, èyí ni tírà kan tí a sọ̀kalẹ̀ fún ọ nítorí kí o lè mú àwọn èèyàn kúrò nínú àwọn òkùnkùn lọ sí inú ìmọ́lẹ̀. Wọ́n ní wọ́n fún Muhammadu ní Quran yẹn kó lè mú àwọn èèyàn kúrò nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Tèmi ni wípé àwọn èèyàn wo gan-an ni wọ́n ní kí Muhammadu mú kúrò nínú òkùnkùn? Ẹ ká kọ́ lọ wo tafsiri áyà yìí láti ṣàlàyé áyà yìí dáadáa, kí n tún wá fi àwọn áyà míì, kí n tún wá fi gbá ọ̀rọ̀ tèmi náà, kí n fi gbá ń dì. Ẹ ká lọ sí tafsir áyà yìí gangan, tafsir Ibn Abbas. Kí ni nǹkan tó sọ? This is a scripture which we have revealed unto you, Muhammad. Ìwé yìí a ti ṣàfihàn ẹ̀ fún ìwọ Muhammadu. With which we have sent Gabriel to you. Tá a rán angel Jubril, tá a rán sí ẹ. That thereby thou may bring forth mankind. Wàá lè kó àwọn èèyàn kúrò. That you may call the people of Mecca, àwọn èèyàn, àwọn ará Mecca, from darkness unto light. Wàá lè kó wọn kúrò láti inú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. To leave disbelief and accept faith. Kán fi nǹkan tó ń ṣe sílẹ̀, kán gba Islam. Nǹkan tó wà nù àyà yẹn nìyẹn. Àáfà, àyà yẹn ò kàn wá rárá. Àwọn ọmọ Mẹ́kà, àwọn ọmọ Lárúbáwá ni wọ́n ní kí Muhammadu kó kúrò nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Àwa ò sínú òkùnkùn.
Báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé àwọn ọmọ Lárúbáwá gangan ló wà nínú òkùnkùn? Ẹ ká lọ sí Suratu Yasin, Quran chapter 36 verse 1 to 6. Yasin.
Hello, fellow citizens of Nigeria. My name is Just Adetun. Nigerians, wipe your tears. Ẹnu omijé yín nù, solution has come to banditry. Hands off. This inhuman people, it has come. All of us, we need to come together. Eh? You heard what the president said. The president said that we should start to pray. A ti fẹ́ gbàdúrà báyìí. We are going to pray. We are going to pray cocktail prayer. Wọ́n rán pè ní cocktail prayer. Please, I want you all to listen very well. The cocktail prayer that we are going to do now. If you be witch, be ready to join us. If you be wizard, mami water spirit, aláwo, oníṣègùn, everybody, anything wey we get, plus religion, plus culture, plus Africa, we need to team together now. Because it's like all the Holy Ghost fire, fire wey we dey do, eh? Our politicians, our leaders, eh? They go, they give the gods of the land wey dey hungry, then they give them food. Our prayer no reach anywhere. So all of us need to put our sentiment aside. Eh? Me, I be born again. Another one be Muslim. Another one be witch. Another one be wizard. Another one be aláwo. Let us put sentiment aside. All of us, we need to come together and pray. One prayer. One prayer only. And the prayer is, we want to turn the First Lady of the Federal Republic of Nigeria to the Esther of our time, the Delilah of our time, the Eve of our time. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pastors, anyone wey una wan do, aláwo, witches, wizard, tó bá jẹ́ àṣàsí, àránsí, ọfà, ègún, àṣẹ, àfọ̀ṣẹ, gbogbo nǹkan tẹ́ bá lè lò, ẹ pé orí First Lady Rẹ̀mí Tinubu, ẹ pè é pa kó lọ bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Eve ló gbé apple fún Adam, so let her go and manifest the power of a woman. He go give his husband instruction, and this is the instruction. Your husband go call Jonathan. When this banditry started, Jonathan should come and tell us how they started this negotiation and this business that is going on. Because obviously, everything now is looking like transaction. Politics in Nigeria is business. Religion in Nigeria is business. Banditry is business. Even the government itself now, obviously, the way things are looking is like it's business. Now, they will go and call these bandits. Aṣíwájú, ẹ ṣe báyìí, kò sí nǹkan kan. Let the citizens be behind you. Àwọn tó ní ilẹ̀, tó ní òkè, wọ́n fẹ́ wà lẹ́yìn yín. Ẹ gbọ́ síyàwó yín lẹ́nu. You will call the bandits. You will tell them to bring the agreement that is on ground. Why they will be kidnapping innocent children? They should stop kidnapping innocent children. We are not stopping them from doing banditry o. Láyé. But they need to change strategy. We got new clients, new customers for them. The bandits should start kidnapping our obas. Let us start from there. Ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀yìn ọba, n tó fi ṣe ìṣẹ̀ǹbá ilẹ̀ Yorùbá, ẹ kó jáde. All the Eze Ndị Igbo, all the sultans, all the obas, let them start kidnapping them. Aṣíwájú, sign the goddamn agreement. Let there be an agreement. Leave innocent citizens alone. Let them carry all those ones. Shebi, the other day we saw a video of where one man say he get juju. As dem blow the juju, bandits sleep. Let it be the gods of the land versus the ammunitions. When they start to carry all the obas, when they carry them, àwọn agbára ìṣẹ̀ǹbáyé tó wà lọ́wọ́ yín, àwọn táwọn bàbá wa jogún fún yín, ẹ kó bọ́ta. You will secure the land. Nation building starts from family to community, from community to society, because it becomes a nation. Let us start from individual clans. Let them begin to kidnap all the obas. Ẹ kó wọn. Ṣe rírú àwọn Ọ̀ọ̀ni yẹn? Ẹ kó wọn. Tó bá ti gbérú àwọn yẹn, all the witches and wizards that is in Ilé-Ifẹ̀, Ọ̀ọ̀ni máa kó wọn jáde. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní attack àwọn bandits. Olówu, ẹ kó ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. All those obas, Ọ̀yọ́, ẹ kó wọn, oògùn burúkú wà lọ́wọ́ wọn, kò sábẹ́ bẹ́ẹ̀dì, wọ́n ń jẹ party kiri ni. Aṣíwájú, listen to the citizens. Leave those sycophants alone. Now, number two. Number two. Ó ikú o.
Ó kù àwọn bàbá tó ń dọ̀fẹ́, irú àwọn bàbá Samson. Bandits carry them dey go, leave innocent children. Good customer, good clientele base. When they begin to hold the people that are supposed to be securing the land, protecting the lives of people, they will sit right. But Amako, they will bring everything they inherited from our great grandfather out. So, God, Obaship will not be by politicians. Let it be by the people that can secure and protect the land. Ẹ kó gbogbo wọn lọ. Baba Adébóyè, you will sacrifice. Èyí tẹ́ ṣe náà tó. The biggest religion in Nigeria is Christianity, and you have the biggest church. First Lady, you are your pastor. Now, all those redeemed churches, to buy the children in all these vulnerable communities, let them move them to Redeemed Camp. School dey there can take more than 10,000, 30,000 children. Food dey there, facilities dey there. Baba Adeboye, èyí tẹ́ ṣe inú ẹ̀sìn náà tó. Let them use your place to secure the lives of citizens first. As e be say, he say no fit pursue First Lady. Help First Lady. That money wey una wan come take the election, let them give it to each community to build walls and barriers. Fence their communities round away from the bushes. Then, part of the money wey una want election, ẹ lọ kó drone wá. Ṣé rí gbogbo ibi táwọn bandit wà, ẹ bọ́ǹbù wọn dànù. Ẹ bọ́ǹbù wọn dànù. Aṣíwájú, if you can do this one, if you can do this one, you have won the heart of citizens. You are going to become the hero of democracy. Listen to the citizens. Now, you see these citizens that you dey take small, small eye look. You dey listen to those politicians that only came to steal and destroy. They will be giving you correct idea. Aṣíwájú, government of the people, by the people, for the people. Come close to citizens. Ẹ tẹ́ etí yín lẹ̀ kẹ́ máa gbọ́ advice. All the strategy they will be giving you. Just sign the goddamn contract. Go and meet bandits and realign with them. Sign new contracts. Then all those police officers, wey be say na only when things happen, you are deploying them. Let every community have police. They just sit down for office, wọn ò rí nǹkan kan ṣe. Then they press iPhone 17. Everybody leave the office. All police officers, no matter your rank, let them be in the bush. Let them secure the lives of our citizens, our minors, our leaders of tomorrow. Ẹ kó gbogbo àwọn ọba wa. Don't leave anyone. Ogun burúkú wà lọ́wọ́ party ló ń lọ. Wọ́n ń fẹ́yàwó, wọ́n ń bímọ. The other day last year, Obas of Lagos wife, those ones do meeting. Then go collect hall, then wear white. They could not discuss anything concerning security. They were discussing how their kings are beating them. Ṣé rí pé wọn ò níṣẹ́? Aṣíwájú, betray all of them for the loyalty of this country. It's simple. Let us start from here. When we do this one 6 months, it's either the bandits will face the gods of the land, or we will know that you don't have the interest, because all the people surrounding you, I don't think they are giving you advice. Wọ́n fún yín advice. Aṣíwájú, tó bá ń fún yín advice, ẹ ti betray wọn. If you can carry confidence, the confidence that you tẹ fi raise àwọn politicians. You see the primary election, àyà àwọn area boys yẹn kí ẹ kí àwọn bandits láyà, ẹni kan kó gbogbo àwọn bá. Sign them off. Ẹ ta wọn dànù, wọn ò wúlò fún wa. Ó ti bímọ tó máa ṣẹ̀yìn ẹ̀. Nígbà tẹ́ bá kó wọn, the real security of the land, they will use it to, kò sẹ́ni tó fẹ́ kú. Ọkàn wọn balẹ̀ ni wọ́n ignore wa. They are making us to be shouting. This is part one. Part two is coming. We must deliver ourselves. Nobody dey pray any prayer, dey frustrate, dey type English again. E no fit solve this banditry. They know what is eating us. So they will carry innocent children, 2 years old children, pregnant women. They know that we cannot sleep. We are ready to sleep. Aṣíwájú, listen to the advice of the citizen. Ẹ kó gbogbo àwọn ọba yẹn. This is not about I love. Ọ̀ní má bínú o. Ọ̀nìrìṣà, I know you are my person. Ẹ ní bínú. All the obas wey I sabi, make una no vex. This is the time that you people should sacrifice for the land. Our forefathers, the labor of our heroes saved us.
Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kó bójú ọjọ́ ṣe rí. Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa like ẹ̀. Mo wà lórí TikTok náà tí mò ń jẹ́ Queen Ọbàtálá, Queen Òòṣà Zabi. Ire o, ire gbàǹgbà, ire o, ire gidigba.